Ǹjẹ́ yín náà ti gbọ́n tó tún sọ Saheed Balogun àti Portable olórin tàkasúfèé papọ̀ báyìí, táwọn yẹn sì fi búrẹ́kẹ́ jáde lórí ayélujára lórí ọ̀rọ̀ àwọn méjèèjì lọ́lọ́ tá a wà yìí? Ọ̀rọ̀ yìí mọ̀ dójú ẹ, ọmọ kàmọ́ ọmọ kèwé ọmọ kàgbà lọ́tẹ̀ tá a wà yìí. Ẹ̀jẹ̀ ń jẹ́ ayé sí bó tó ṣe ń lọ lórí ayélujára o. Èyí ló mọ̀ fọ́ntì Fẹ́mi Adébáyọ̀ tí wọ́n fi bú sẹ́kún gbaragada lórí ayélujára, tọ́mọ rẹ̀ obìnrin náà sì tó bú sẹ́kún pàápàá, táwọn méjèèjì so mọ́ra wọn tí wọ́n sì jọ ń sunkún ní gbangba wálíà. Eléyìí ló ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ o. Ẹ̀tẹ́ ti yín bẹ̀lẹ̀ jẹ́ ẹ̀já gbé yín débẹ̀. Ìkìlọ̀ ńlá rèé o látẹnu Wùmí Toríọlá, Wàsílà Coded àti ọmọbìnrin tó máa ń ṣe skit kéékèèké ní tó ń polúkọ rẹ̀ ní Kìkì tọ́. Èyí ni wọ́n bọ́ sórí ayélujára tó sì wá sọ fáwọn olólùfẹ́ wọn lásìkò ọ̀rìnrìn yìí. Ìjẹ́yìn náà wá ti gbọ́ yín tí àwọn LASTMA ìpínlẹ̀ tèkó tí wọ́n ṣe fún Yínká Quadri, ọ̀kan nínú àwọn àgbà òṣèré ilẹ̀ wa ní lọ́ọ́lọ́ yìí. Sì ni bó ṣe ń lọ ní pàtó gan-an lórí ayélujára ní lọ́ọ́lọ́ yìí ó, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Inú ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀yin tí a. Wùmí Toríọlá, ọmọbìnrin òṣèré ilẹ̀ wa nì tẹnu rẹ̀ sì mú dáadáa bí ẹnu abẹ́fẹ́lẹ́ nì, ló ti kọ́kọ́ bọ́ síta lọ́jọ́ tàná o, tó sì ń gbẹ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá nímọ̀ràn wípé tọ́ àmọ̀kú òtútù, àmọ̀kú ọ̀rìnrìn yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò, eléyìí tó jẹ́ wípé òjò tí ń rọ̀ lẹ́nu lọ́ọ́lọ́ ìlera wọn léra wọn kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ lọ lọ bí iṣẹ́. Ó ní à ẹ mọ̀mọ́ lọ ká mọ̀ tí ò yẹ kẹ́ ẹ ká mọ̀. Bọ́ ọ bá lọ ká mọ̀ tí ò yẹ kọ́ ọ ká mọ̀, mọ́ gbàgbé pé lẹ́yìn òjò ẹ̀ẹ̀rùn ló kú o. Tọ́ bọ́ ọ bá sì ti lọ tẹ́ẹ̀dílẹ̀ síbi tí ò yẹ kó o tẹ́ẹ̀dílẹ̀, tọ́ ọ bá ti lọ lóyún tí ò yẹ kó o ní, mọ́ wàá máa wá sórí ìkànnì mi kọ́ ọmọ sọ fún mi pé tọ́ ẹ ṣàánú mi, àwọn àbejì ọmọ tí ìjẹun wo ń gbé ọ ṣépè ní. Bẹ́ẹ̀ náà la rí Wàsílà Coded náà, ó ní tọ́ ó tiẹ̀ wá dá àwa single mother yìí tá àti ẹ̀rí ń tá kà mọ́ tàbí tá àti ẹ̀rí ẹni tá àti ẹ̀ gbé bọ́dì lé tọ́ máa yá mú kọfí gbóná tó dáa, màá ní kán jómi rì òhó dáadáa. Bẹ́ẹ̀ lòun náà ṣèkìlọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá pé tọ́ gbogbo yín nírú àsìkò ọ̀rìnrìn yìí tọ́ tẹ́ ẹ̀ lè lọ bí iṣẹ́, ẹ má lọ gbára lé ní tí ò yẹ kẹ́ ẹ gbára lé. Irú ìmọ̀ràn tí Wùmí Toríọlá ń gbà wọ́n olólùfẹ́ rẹ̀, bẹ́ẹ̀ náà ni Àríwọ̀sílà Coded náà. Bẹ́ẹ̀ ni Kíkí ọmọdébìnrin nì tóun náà máa ń sàwọn skit kéékèèké nì, ó ní wò ó, bọ́ ọ bá lọ lóyún tí ò yẹ kó àsìkò tó o bá bímọ, màá sọ ọmọ rẹ ní òjò la bí, òjò ọ̀rìnrìn, òjò dé, òjò la wá. Ó láwọn orúkọ tí ń fáwọn ọmọ rẹ nu lẹ́yìn kí n fọn ní nǹkan kó mọ lẹ́yìn ìgbà ká mọ́ pàdé mọ́ ni o. Èyí làṣírí bá ń wò sírí ilẹ̀ wa ti ń gba àwọn olólùfẹ́ wọn ní ìmọ̀ràn lásìkò ọ̀rìnrìn yìí tí òjò rọ̀ léra wọn léra wọn yìí, tí ọ̀pọ̀lọpọ̀ sì lè lọ bí sẹ́pẹ̀tọ̀ ẹ mọ́ gbára lé ní tí ó yẹ kẹ́ ẹ gbára lé. Gbogbo wa la mọ̀ bòrí lè rí sí rí nírú àsìkò gbèrú eléyìí. Ǹjẹ́ yìí náà ti gbọ́n táwọn LASTMA ṣe fún ọ̀kan lára àwọn àgbà òṣèré ilẹ̀ wa lọ́jọ́ tàná, ìyẹn Yínká Quadri, pàápàá bí wọ́n ṣe wọ́ sóyè fún wọn dé ní fìlà, bẹ́ẹ̀ ni wọ́n fi oyè tó mọ́rí wọ́n fi lé Yínká Quadri náà lọ́wọ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ṣe mọ̀ wípé kò ṣẹ̀ṣẹ̀ máa ń ṣẹlẹ̀, àwọn FRSC tí máa ń mójútó ọ̀rọ̀ pópó o mọ́tò ojú pópó náà, tí súnkẹrẹ fàkẹrẹ bá wà lójú pópó, àwọn náà máa ṣe bẹ́ẹ̀. Irú oyè yìí ni wọ́n fi dá Yínká Quadri náà láwo lọ́jọ́ tàná. Bẹ́ẹ̀ ni wọ́n wọ sóyè fún wọ́n dẹ̀ pè ní special marshal. So gbogbo ẹ̀yin olólùfẹ́ Yínká Quadri, tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó bá ń ṣẹlẹ̀ lágbègbè yín, tí Yínká Quadri bá sì wà ń bẹ̀, ẹ mọ́jọ yá yín lẹ́nu bẹ́ẹ̀ bá raṣọ LASTMA lọ́rùn Yínká Quadri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tiẹ̀ tó ń wò pé tọ̀ ìgbà wo ni Yínká Quadri náà lọ join àwọn LASTMA, àbí sí òṣèré ọ̀wá pé mọ́ èyí ló jẹ́ ọ lọ join àwọn LASTMA? Kò rí bẹ́ẹ̀ o. Wọ́n fi oyè dá a lọ́lá lọ́jọ́ tàná ni, tínú gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá náà sì dùn sí pé tọ̀ oyè ọmọ rí o, bàbá Yínká Quadri láṣẹ Èdùmàrè. Lórí ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àtọmọ rẹ̀ tó bú sẹ́kún lọ́jọ́ tàná ní gbangba wálíà, gbogbo wa la mọ̀ wípé Fẹ́mi Adébáyọ̀ fẹ́ràn ọmọbìnrin rẹ̀ yìí dáadáa, gẹ́gẹ́ bá a tẹ̀sí mọ̀ wípé òun gangan tiẹ̀ ní àkọ́bí rẹ̀ lóbìnrin, tí àwọn èèyàn sì mọ̀ ọ́n dáadáa wípé tọ́ ọmọ Fẹ́mi Adébáyọ̀ lọmọ yìí o, tó sì ń pe orúkọ rẹ̀ ní Níníọlá Àjọkẹ́.
Àkọ́rí ojú Fẹ́mi Adébáyọ̀ ní ọmọbìnrin yìí ló ṣe ọmọ ọdún 21 lọ́jọ́ tàná. Àná ló pé ọmọ ọdún 21 gẹ́rẹ́gẹ́. Ètò wọn ṣe pé ó jẹ́ ọmọ ọdún 21 gẹ́rẹ́gẹ́, ọmọ yìí náà ṣetán nílé ẹ̀kọ́ gíga. Inú Fẹ́mi Adébáyọ̀ dùn wípé níwòye ọdún 21 tó kọjá ni Ọlọ́run fi ọmọbìnrin yìí ta òun lọ́rẹ. Inú mi sì dùn bí mo ṣe máa ń rí ọ tó yẹ pé ó wúlò dáadáa, kódà ó ti ń ṣe aṣojú fún àwọn iléeṣẹ́ ńláńlá ńlá gan pẹ̀lú. Ṣàgbé bí bàbá ẹni bá popular, òdìdẹ́kọ̀ ọmọ náà popular pẹ̀lú àwọn èèyàn mọ̀ dáadáa bí ẹni mowó ni. Fẹ́mi Adébáyọ̀ sì ti ṣèlérí ní ọdún tó kọjá pé nígbà tó ọmọbìnrin bá pé ọmọ ọdún 21 gẹ́rẹ́gẹ́, àròtọ̀ ni òun ṣe ọjọ́ òbí rẹ̀ fún. Gbogbo àwọn tó jẹ́ àwọn àbúrò rẹ̀ pátápátá la rí táwọn náà kọ lẹ́tà ránṣẹ́ sọmọbìnrin tó ń fi yí ẹ sí pé ah, àǹtí dáadáa làǹtí wa yìí. Ọjọ́ tàná wà ní Fẹ́mi Adébáyọ̀ fa ọkọ̀ ńlá bọ̀gìnì jáde tó sì fi tẹ́ ọmọbìnrin yìí ń dì í. Nínú bọ́mọbìnrin ṣé wọ́n ń ṣàdúrà fún bàbá rẹ̀, ìlòmí ẹkún ń jábọ́ lójú rẹ̀, lómi ẹkún bá ń jábọ́ lójú Fẹ́mi Adébáyọ̀ náà. Tọ́ gbogbo wa là ń gbàdúrà wípé káwọn ọmọ wa kan tó wa kan jù wá lọ, gbogbo ibi tá a sì lè dé láyé káwọn ọmọ wa náà débẹ̀. Tọ́ àwa ń ṣerú àdúrà fún àwọn olólùfẹ́ Fẹ́mi Adébáyọ̀ náà, tẹ́yìn náà wòrú òrì báyìí fáwọn ọmọ yẹn lọ́jọ́ ọ̀la tàbí ní àsìkò díẹ̀, pé kọ́lọ́run ọba pèsè gbogbo àwọn ọmọ wa lọ́mọ olóríire pátápátá, a ò ní gbé wọn gbèbí iṣu láṣẹ Èdùmàrè. Ó wá jẹ́ táwọn èèyàn rí lórí ayélujára lọ́jọ́ tànà tí wọ́n sì rí tí Fẹ́mi Adébáyọ̀ bú sẹ́kún, bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ náà bú sẹ́kún. Làwọn èèyàn wọ́n wò pé kí ní ìṣẹ̀lẹ̀, ta ló ná wọn lọ́gbà, ta ló ná wọn lọ́rẹ́? Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o. Àwọn Yorùbá máa ń sọ wípé inú dídùn ni máa ń mórí yá. Inú Fẹ́mi Adébáyọ̀ dùn lọ́jọ́ tàná nígbà tí ọmọ rẹ̀ ń ṣe àwọn àdúrà ńláńláńláńlá fún, tó sì ń bẹ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá pé kán dákun, kán dábọ̀, kán bóun kí bàbá òun fóore ńláńlá tó ṣe yìí. Ibẹ̀ ni inú Fẹ́mi Adébáyọ̀ náà ti dùn, òun náà bá bú sẹ́kún, léyìí tó túmọ̀ sí wípé ẹkún ayọ̀ làwọn méjèèjì sùn, kì í ṣe wípé ìbànújẹ́ wọlé tọ̀ wọ́n wá. Gbogbo àwọn tá a sì ń wo orí báyìí láṣẹ Èdùmàrè, ayọ̀ ńláńlá báyìí ìní ọmọ wọlé tọ̀ wá náà wá. Bẹ́ẹ̀ náà làṣẹ ń ṣe fún Fẹ́mi Adébáyọ̀ náà wípé tó ọmọ yìí náà kọ̀ wá ní kú mọ́ ọ lójú, òní gbọ́mọ gbìngbìn iṣu láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Fẹ́mi Adébáyọ̀ àtọmọ rẹ̀ ẹni ní ọlá Àjọkẹ́, ẹ tẹ̀ sábẹ́ fọ́nrán yìí, ẹ tẹ̀ congratulation fún ọmọbìnrin yìí. Ọ lórí ọ̀rọ̀ Saheed Balogun àti Portable, pẹ̀lú báwọn méjèèjì ṣe pàdé lóde kan ní lọ́ọ́lọ́ yìí, àwọn méjèèjì máa pàdé ara wọn mọ̀ ní lọ́ba dẹgbọ́n mi sí omi òtó láàrin àwọn olólùfẹ́ àwọn méjèèjì. Àwọn olólùfẹ́ Saheed Balogun ló ti kọ́kọ́ ń pariwo lọ́jọ́ táwọn méjèèjì tí wọ́n rí Saheed Sasuse, ìyẹn Portable olórin tàkasúfè papọ̀ pẹ̀lú Saheed Balogun, pé kí ni Saheed Balogun ń wá lọ́dọ̀ Portable ọmọ Ọlálọ́mí tẹnu kì í sìn lára rẹ̀ nígbà kọ̀ọ̀kan, pé sọ́ọ̀mọ̀ pé oníjàngbọ̀n ní Portable ni, má jẹ́ kí ìfàọ́fà ọ̀làpò ya tó ráwọn ọmọ Portable dáadáa. Ó lè jẹ́ kó kówó kan wá fún ọ bá ní ìsìn pé káwọn jọ ṣe skit papọ̀, àwọn fẹ́ káwọn yí mọ́ ara àwọn èèyàn papọ̀. Àwọn èèyàn tí ń pe Saheed Balogun ṣàkíyèsí pé Portable tá à ń rí lẹ́gbẹ̀rẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, tá a jọ ń rí tẹ́yìn méjèèjì jọ sí wọléwọ̀de yìí, má jẹ́ kí ọ́ ta sọ kọ́ta epo sáṣọ ààlà rẹ̀ láriwo táwọn olólùfẹ́ Saheed Balogun tẹ̀ ń pa lórí ayélujára lọ́ọ́lọ́ yìí. Fọ́nrán eléyìí tó sì ń lọ káàkiri, eléyìí tí àwọn èèyàn rí tí Portable so mọ́ Saheed Balogun lóde táwọn méjèèjì ti pàdé, pẹ̀lú bí wọ́n ṣe ní wọ́n jọ ń ṣe wọléwọ̀de lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìlú mú káwọn èèyàn máa pariwo pé tọ́ má jẹ́ kí Portable kó ta epo sáṣọ ààlà rẹ̀, sún sẹ́yìn fún Portable. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ Portable náà bá yarí pé kí lẹ́mí bá pé kí Portable má ta po sí aṣọ ààlà Saheed Balogun. Ǹjẹ́ Portable wá séèyàn gidi dé ni? Ẹni à ń jírí, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ ń wá, olóríire èèyàn ní Portable, àbí kí lẹ́mí bí Portable àti Saheed Balogun bá jọ wà papọ̀, ibẹ̀ gbọ́dọ̀ rọ̀ sọ̀mùrọ̀sọ̀mù lóòótọ́ ni tọ́. Èyí la rí tó sì ń lọ káàkiri lórí ayélujára táwọn èèyàn ń pariwo fún Saheed Balogun lọ́wọ́lọ́wọ́ báyìí pé kó má jẹ́ kí Portable tapo sí aṣọ ààlà rẹ̀. Ìní àníkẹ́yìn olólùfẹ́ náà bá wa dá sí. Ǹjẹ́ kí Portable àti Saheed Balogun bí wọ́n ṣe ń ṣe wọléwọ̀de kí wọ́n continue ni, àbí kí Saheed Balogun kó sún sẹ́yìn fún Portable lóòótọ́ àti lódodo báwọn èèyàn ṣe ń pariwo? Ẹ jẹ́ ká mọ èròǹgbà tí lábẹ́ fọ́nrán yìí. Ẹ ṣé fún ìfarabalẹ̀ yín, èyí olólùfẹ́ tiwa, ẹ kú ìkàlẹ̀ o.